Ọ̀rọ̀ nípa Saheed Òṣùpá, Saheed Òṣùpá, ah, Saheed Òṣùpá ò sí dáadáa. Ah, Saheed Òṣùpá, àáfàá mi Ọlọ́run, ẹ̀ ṣe dáadáa o, ẹ̀ ṣe dáadáa, ẹ̀ ṣe dáadáa lórí ọ̀rọ̀ àfàsùn náà. Ẹ̀ gbogbo ayé wa gbọ́, wa gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ó dépẹ́ lórí táìmù tẹ́ ẹ bá wo prógrámù yìí. Orúkọ mi ò yí padà, Àmọ̀tẹ́kùn ọ̀dọ́ àgbòlẹ̀ kílẹ̀ mò ń jẹ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, ọ̀rọ̀ nípa àáfàá Sunna àti àáfàá wa ìmáàmù Àmì Ọlọ́run àti King Dr. Saheed Òṣùpá, àwọn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó ti tójọ́ mẹ́ta tá a ti rí lórí ayélujára pé àáfàá Sunna ó ń gbé oríṣiríṣi voice note jáde pé Saheed Òṣùpá wọ́n ń gbéṣẹ́ iṣẹ́ tí wọn ò lè gbé fọ́mọ wọn, ó ní wọ́n ń gbé fóun. Ọmọ ọlọ́mọ là ránṣẹ́ dé tòrótòró, ó ní iṣẹ́ yẹn wọ́n ń gbé fóun, ó ní wọ́n ń gbéṣẹ́ kọ̀tọ́ fóun o. Àáfàá Sunna, tá a bá wo ọ̀rọ̀ yìí dáadáa, ṣé Alhaji Dr. King Saheed Òṣùpá sáwọn ni wọ́n jẹ̀bi rẹ̀ ni, àbí bàbá wa ìmáàmù Àmì Ọlọ́run sáwọn ni wọ́n jẹ̀bi rẹ̀, àbí wọ́n ló jẹ̀bi ara rẹ̀? Wọ́n pè ọ́ pé kó wá bá wọn ṣiṣẹ́, ìwọ̀ fún nìtẹ́lọ́rùn wọn, àmọ́ ní túláàsì. Ò ń gbé voice note bọ́ta lọ́tún, ò ń gbé voice note bọ́ta lọ́sì. O ò lè sọ wípé gbogbo iṣẹ́ tó ń ṣe yẹn pé òrèrè kankan bẹ́ẹ̀. Àfàsùn náà yàtọ̀ fún yun ní tó mú ẹ tí wọ́n fi ń pè ẹ́ látọdún yìí tó o ní gbogbo rìkọ́dì yẹn lọ́wọ́, o ti ní ìwà burúkú tó o fẹ́ wù tẹ́lẹ̀tẹ́lẹ̀, o ti ní plan B lọ́wọ́ pé tó o máa dánwò lélẹ́yìí, o ti ní lọ́kàn pé lọ́jọ́ kan ọjọ́ kan tí wàá lò against Saheed Òṣùpá. Ìdí nìyẹn tí wọ́n fi ń pè ọ́ tó fi ń record ẹ̀ pamọ́, tó rọ́pọ̀lọpọ̀ àwọn akọ́ yìí orí WhatsApp gan ni. Kí ló fà á? Ẹ̀yin kan bẹ tó jẹ́ pé ẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run ní máa ń ṣèyàn lóore. O ti gbé gbogbo bùkátà ayé rẹ, ọ̀rọ̀ ayé rẹ, òfin lọ́lọ́ lọ́wọ́ mọ́. Ọ gbà pé kí n Dr. Saheed Òṣùpá ló lè bọ́ yanjú rẹ̀. Àjùmọ̀bí ọ̀kan tàánú, ẹni tọ́lọ́run bá rán sí ni ní ṣe ni lóore. Ìtọ́ wa ń ṣe lójoojúmọ́ tó ń release voice note, tó ń release voice note, kò sí nǹkan kan tí ó mú wa. Àwọn èèyàn ló ti torí rẹ̀ kí wọ́n ètì Saheed Òṣùpá. Tó ẹ gbọ́rọ̀ Saheed Òṣùpá bá ní, tó o bá wá fún Saheed Òṣùpá, you are the victim. Tí Saheed Òṣùpá bá wá fún ọ, you are still the victim. Ìwọ ló máa jẹ̀bi gbogbo ọ̀nà, máa sọ̀dí fún ọ. Ọ̀gá orin Àlàbí Pasuma àtàwọn olórin míì, àwọn náà láwọn blogger tó súnmọ́ wọn, àwọn náà láwọn blogger tó ṣe kí ni o, tó súnmọ́ wọn. Àwọn náà láwọn èèyàn táwọn náà pè tọ́rọ̀ bá dojú ọ̀rọ̀, táwọn èèyàn bá fẹ́ máa yẹ̀yẹ́ wọn lójú ìjà ni. Kò sí tá a lè ṣe, ó kálukú defend ara rẹ̀. Iṣẹ́ tí wọ́n gbé fún ọ, ìwọ lọ fọpọlọ ṣe. Iṣẹ́ tí wọ́n gbé fún ọ, ìwọ ló wò pé wọ́n ṣe ń gbé fún ọ yẹ wọ́n rán Mẹ́kà, ó yẹ wọ́n ra mọ́tò fún ọ, yẹ wọ́n kọ́lé fún ọ. A jẹ́ pé gbogbo tí wọ́n náà ń ṣe látọdún yìí, orí irọ́ ló dúró lé lórí. Wọ́n nílé tá a bá fi itọ́ mọ ìrì ní òwò. Àmì Ọlọ́run tó gbé lọ́dọ̀ rẹ̀ títí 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 tó dìsìn tó bẹ̀rẹ̀ sí play voice note gbogbo wọn. Ẹ ṣé ọ̀gá ńlá fújì ọwà pé ọ pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ni? Sọ́gà ńlá fújì ó gbọ́ gẹ́gẹ́ bí èèyàn gidi ni? Kò sẹ́ni kankan tó lè wá láti wá ràn ẹ́ lọ́wọ́ pẹ̀lú tó ń ṣe yìí, nítorí pé everybody ló máa máa bẹ̀rù rẹ, torí pọ́ dàlẹ̀ ní ọ́. Tó o bá ṣe léyìí, tó o bá fi gbogbo ẹ̀ lẹ́fọ́ lọ́hùn, ó possible corona àbáyọ. Tó o bá ṣe léyìí, èmi àti ẹjọ́ pàdé lọ́dọ̀ olóyè Sunday Igboho. Gbogbo olóyè Sunday Igboho lórí kọ́ọ̀dù, gbogbo wọn lórí kọ́ọ̀dù. Àà, ìgbà wo la fẹ́ ṣe yìí dá?
Ṣé ẹ fẹ́ káwọn olówó kí wọ́n máa sá fún wa ni? Ṣé ẹ fẹ́ káwọn alágbára wọ́n máa sá fún wa ni? Nítorí wípé wọ́n máa bẹ̀rù. Ṣé kò mọ record mi? Ṣé kò mọ record mi? Kí ló ń record pamọ́ sí tí ẹ bá yẹ pé o ti ní evil intention tipẹ́tipẹ́? Ẹgbẹ́ ẹ̀bá mọ̀ ẹ̀ tó bá ṣẹlẹ̀, ìwà burúkú, èrò burúkú tí ń bẹ nù rẹ, ìwà àkà tí ń bẹ nù rẹ ní mo fi rí pé òfin bá láàánú pàdé ní lòfin wò pé nítorí yẹ kọ́ lọ́run ṣe fún ọ, ọ̀dọ̀ èèyàn ló fi sí. Ìrètí tó yẹ kó fi sínú Ọlọ́run, inú Saheed Òṣùpá ló fi sí. Ẹni bá gbẹ́kẹ̀lé èèyàn, ìjákulẹ̀ tí máa ń rí lórí wọn. Kí lẹ̀ bí Saheed Òṣùpá? Ṣé wọ́n ní kó bá wọn pààyàn ni? Wọ́n gbéṣẹ́ fún ọ, òun wò pé wọn ò móore, ọwá òpó fẹ́ destroy wọn. Èyí kọ́ ni solution. Àwọn èèyàn máa máa hate ẹ̀ sí ni. Fans mélòó ló ní? Èèyàn mélòó lọ́mọ? Àwọn tó mọ̀ ọ̀gá wọn mọ̀ nítorí Saheed Òṣùpá. The end of the day, wọ́n lò nílé rìn nínú ìdúmọ́. Ọwá ń complicate ọ̀rọ̀ síra rẹ̀, o tó ń jẹ́ kọ́rọ̀ o complicate sí. Ok, kí lọ fẹ́ nìsín o? Ṣé káwọn ọmọ Nàìjíríà lè bá pìtì rẹ ni, àbí káwọn ọlọ́pàá lè bá arrest Saheed Òṣùpá? Àwọn àṣírí wo lóró ní lọ ju tó ń play lọ? Ṣé Saheed Òṣùpá ti ní ọlọ́pàá yẹn ni? Àbámi Ọlọ́run ti ní kọ́ ọlọ́gbórí èèyàn wá. Aláwẹ̀, ẹ̀tẹ̀ jẹ́jẹ́, ẹ̀tẹ̀ jẹ́jẹ́, ẹ̀tẹ̀ jẹ́jẹ́, ẹ̀tẹ̀ jẹ́jẹ́. Wá solution kan wóyàn tí ọba bọ̀ bẹ̀bẹ̀. Gbogbo ètò òsè yẹn lálá tó lókè, ilẹ̀ ló ń bọ̀. Kò síbi kan tó bá yàrá jájú pálọ̀ lọ. Kò síbi kankan tó bá yàrá jájú pálọ̀ lọ. Àwọn tó ló ń gbogbo èèyàn tó bá wá pè tí ọba wá ti gbọ́ ọmọ record, ọmọ play rẹ̀, ẹranko ní ọ. Àwọn èèyàn gan ọmọ bẹ̀rù láti bẹ sọ̀rọ̀, ẹ̀rù ọmọ bà àwọn èèyàn láti ràn ọ́ lọ, torí gbà wọ́n bá pè ọ́ ní ìsìn pé àwọn fẹ́ ràn ọ́ lọ, ó record, wọ́n ti mọ̀ pé sẹ́ rẹ nu. Afáàsùn náà, ìwọ ló ṣe ra rẹ bẹ́ẹ̀ o, kì í ṣe ẹnì kankan. Saheed Òṣùpá ọ̀sìn wa burú sí ọ, àmì Ọlọ́run wa burú sí ọ, torí evil mind tó ní ló sún ọ débi tó wà yẹn, torí ìwà burúkú nù rẹ lọ́bọ̀ débi tó wà. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, ẹ make sure kẹ́ bá mi share ètò yìí.